Kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé tó kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ́wà gbogbo lẹ́ńkọ́ o? Gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín. Ẹ rí i pé tẹ́ bá ti rí fìlà Àdùfẹ́ Akéwì, ẹ ti mọ̀ pé kò dìgbà tẹ́ bá tó ṣe ìbéèrè kí bò ní jímù ni. Àfi bí ìfìlà àwọn adélé ọba. Ẹ má wọrí, ẹ̀yin tó yẹ pé rédíò lẹ ti ń gbọ́ wa, ẹ ti mọ̀ pé nígbà tá a bá ti ẹ bá ti wo program lórí YouTube, ẹ rí nǹkan tí mò ń sọ. Fìlà tí Àdùfẹ́ Akéwì dé ó nẹ́nẹ́ tó. Ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí. Àwọn àgbàlagbà ló bọ̀ wọ́n ní bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà. Ibi tọ́rọ̀ ìdé dúró yìí, orí ọ̀rọ̀ insecurity tilẹ̀ Yorùbá la fẹ́ gbà lọ́sìn. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí kò ń sọ̀rọ̀ tó jẹ́ pé bóyá èmi nìkan ló kàn, bó ṣe kàn mí òun ló ṣe kàn yín náà, torí pé àtàwọn tó wà nílé ní Nàìjíríà àtàwa tó jẹ́ pé ìta la wà, ẹ̀rù ti ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti rìn. Kíní kan wá ń bẹ tó jẹ́ pé ẹ ká jọ fi ojú sùnùkùn wò, òun náà ní ìpàdé àpérò eléyìí tí Ọọ̀ni of Ifẹ̀ tán ṣe pẹ̀lú àwọn ọba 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 lọ́balọ́ba lóríṣiríṣi. Ìpàdé àpérò yẹn, ààrẹ Gani Adams náà dẹ̀ wà ń bẹ̀. Tí ẹ bá gbàgbé, ó ti tó bí ọ̀sẹ̀ mélòó kan sìn tí ààrẹ Gani Adams tí wọ́n jẹ́ ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá jáde, tí wọ́n dẹ̀ sọ pé kò bá dáa tí àwọn orí adé, àwọn gómìnà ilẹ̀ Yorùbá bá lè gbé ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá, tó bá lè gbé lé àwọn lọ́wọ́, káwọn tiẹ̀ lo gbogbo nǹkan táwọn ní láti fèsì. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé irọ́ ni ààrẹ Gani Adams ń pàjáre, ó kàn fẹ́ fi ṣe business ni. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé ààrẹ ó lẹ́nu tó máa ṣe náà ló sọ yẹn. Kò pẹ́ sígbà yẹn, òun náà ni olóyè Sunday Igboho náà dé látòkè òkun tí wọ́n wà. Wọ́n wálé láti wá ṣe òkú ìyá wọn. Ìgbà táwọn náà dé, orin kankan náà làwọn náà ń kọ wípé tí àwọn lọ́balọ́ba, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, tí wọ́n bá lè fọ́ ti àwọn lẹ́yìn. Wọ́n ní ọ̀rọ̀ tán sọ́njò ní kí ó tó di pé àwọn DSS wá àtàkà àwọn mọ́lé wọ́n lórí ọ̀rọ̀ yẹn náà làwọn ṣe wà wípé tí wọ́n bá lè ti àwọn lẹ́yìn, à ń ṣetán láti wọnú igbó ti àwọn Fúlàní. Mo wá rò pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí tó lọ lọ́tún tó lọ lọ́sì, òun ni nǹkan tí àwọn ọba lọ́ba wá rí nínú eléyìí tí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ti jẹ́wọ́ wípé àrólé Oòduà làwọn lóòótọ́. Wọ́n ṣe ìpàdé yìí, wọ́n dẹ̀ kó àwọn lọ́balọ́ba sòdí. Àwọn ọ̀rọ̀ tó wá sọ òun nìkan tá a máa bá yẹn sọ, tẹ́yìn èèyàn dẹ̀ máa sọ nǹkan tẹ́ rí pẹ̀lú ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, mo máa ń sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ti ní ewì tó fẹ́ ṣe fún ọjọ́ ìbí, ṣé rí láyé tá a wà yìí, ní téèyàn lè ṣe fọ́lọ́jọ́ ìbí tó lè múnú ẹ̀ dojú, àfi kó lúwẹ̀ ṣe ewì kan kí oríkì onítàn kó lówó kóríkì onítàn pé kórí ẹ̀ máa wú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn tó ń ṣe birthday fún yẹn sìn, Àdùfẹ́ Akéwì ni wọ́n patronize. Tó bá ti pè wá báyìí pẹ̀lú ẹjọ́ kádùfẹ́ bá mi kéwì kí ẹni báyìí o, ìlú báyìí ló ti wá o, ó ṣe ọjọ́ ìbí níjọ́ báyìí o. Tẹ́yìn náà bá lẹ́ni tó fẹ́ ṣọjọ́ ìbí lẹ́gbẹ̀ẹ́ yín, àbẹ́yìn gangan lè fẹ́ ṣọjọ́ ìbí, ẹ̀ ṣá mọ̀ pé gbogbo àwa tá a jókòó yìí náà, inú oṣù tiwa náà làwà, ọmọ March làwa náà. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọ́ ọmọ March, Àdùfẹ́ Akéwì ti wà fún yín. Ọjọ́ wo ni, déètì wo ni birthday tí yín bọ́ sí, kí lórí kì í, ìlú wo lẹ ti wá, gbogbo ẹ̀ làdùfẹ́ Akéwì bàbá yín ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣe oríkì ewì ọjọ́ ìbí, ẹ fẹ́ ṣe fún èèyàn nípa ẹ̀yin lẹ fẹ́ ṣe fún ẹnìkan láti fi surprise ẹ̀, ẹ kàn sí wa. Ó lè jẹ́ ọmọ yín ló fẹ́ ṣe birthday, ó lè jẹ́ àbúrò yín, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ dádì tàbí mọ́mì tàbí ọ̀rẹ́ náà. Tó bá jẹ́ ọ̀rẹ́ tó yẹ pé ó jẹ́ àwọn ọ̀rẹ́ gidi, ẹ lè ṣe fáwọn náà. Kókó inú ọ̀rọ̀ ni pé Àdùfẹ́ Akéwì wà nílẹ̀ fún yín láti ṣe gbogbo ẹ̀ fún yín láì kù síbì kan. Tó ó yá, Àdùfẹ́, ká tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni báwọn gbọ́tígbọ́tì jù àpá lọ́lá o. Bàfí báwọ̀ dàgbò gbójú ni yóò máa rí. Mo tún ti dé pẹ́lú ohùn mi ó. Àdùfẹ́ lóyìn lòun mo tún ti dé o. Ó wá nílẹ̀ Ìjẹ̀bú o. Mo pẹ́ bọ́ báwọn Ìjẹ̀bú ọ̀wẹ́ ni ẹ̀ ní wíníwíní. Bọ́ báwọn Ìjẹ̀bú ọ̀wẹ́ ni ẹ̀ ní wíníwíní. Bọ́bá wọn jẹ́ bá fẹ́ ní ẹ̀ tó kù sọ́dọ̀ alágẹmọ yín lọ́mọ alágẹmọ ìjó wìnìwìnì. Iṣu mẹ́fà ní sùn jẹ́bú o. Èjì jíjẹ, èjì tà jẹ. Ọ̀sà tí ò lẹ́yìn ní bàbá yín fi méjì ìtókùn bọ̀. Ọmọ ọmọ orísun òrọ́bẹ, ọmọ ọmọ rọ́bẹ orísun. Ìjẹ̀bú ló kọ́ náà wọ́n dọ̀là kó ìgbó tó dé o.
Ìgbà tó yìnbó wọn náwó òun lòun òun wá ní púpọ̀ rẹpẹtẹ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹ̀yìn lọ́mọ rúbọ rúbọ nìyá o. Ọmọ ẹyẹmí sáàbìwà ni wọ́n ń korí kiri àwọn bàbá bẹ́yìn. Ọmọ onígbọ̀kọ̀ ìgbọ̀kọ̀, ọmọ onígbọ̀kọ̀ ìgbọ̀kọ̀, èyí tájèjì ò gbọ́dọ̀ wọ̀. Ọjọ́ àjèjì bá wọn gbòòrò ní òde ní ẹ̀bọ̀ra nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ olówó ńlá ńlá o. Ọmọ olówó ṣe fóun ni wọ́n korí kiri àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìjẹ̀bú ló lówó, Ìjẹ̀bú ló ní níná nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Mẹ́ẹ̀ bá wọ́n fẹ́ korí kiri ìlú yín lẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀kọ́ sí wọn nílé iṣẹ́ ìkíwé ṣèjò. Àbáyín kéèkiri àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bàbá wọn níta ní kẹrì àdùn sí ilé tí o. Ẹ̀mí làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí.
Bẹ́ẹ̀ni.
Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ. Àkọ́bẹ́kọ̀rẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin ò lórí ìrì ọmọ ni. Kí ìwé rédíò
International Santa lèmi sí.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn nípa àti iléeṣẹ́ Kibla Time. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó jẹ́ pé àwọn gangan náà ní iléeṣẹ́ Kibla Time. Àwọn náà lead team yẹn nígbà tá a lọ sí Saudi jò ní. Ṣé mo dẹ̀ sọ fún yín pé gbogbo nǹkan tó ń ṣe níléeṣẹ́ yẹn, tested and trusted ni. Wọn kì í fojú àwọn tó bá tẹ̀lé wọn gbolẹ̀. Wọ́n máa ń tọ́jú gbogbo àwọn tó bá tẹ̀lé wọn lọ ṣe hajj tàbí umura. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj fún 2024 yìí, ẹ má jẹ́ kí àwọn tí ò tó nǹkan tó ráwọn onírọ̀ ti pọ̀ gan-an àwọn alálàájì yẹn. Iléeṣẹ́ Kibla Time ní kẹ́ ẹ pè. Bóyá ẹ fẹ́ rán yẹn lọ láti Nàìjíríà ni o, àbí ẹ fẹ́ rán yẹn lọ láti diaspora nílùú òyìnbó, àbẹ́yìn gan létí ẹ fẹ́ lọ fúnra ara yín, ẹ pè nọ́mbà iléeṣẹ́ Kibla Time kẹ́ ẹ bí wọ́n léèrè pé ẹ gbọ́ ìpolówó wọn bí +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ nọ́mbà ilé ẹ̀kan sí +1 780 680 2184. Tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn ará ilé kan lè mọ̀ pé a ti gúnlẹ̀ sórí ètò.
Ẹ jẹ́ ká máa kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá tún ti ń fẹ́ dé. A tún ti dé lápá bíi ní orí ètò yín, ètò current affairs. Ká tún máa gba pa bí ká máa kí wa pé a kú oṣù tuntun, oṣù March. Lágbára Ọlọ́run, oṣù àánú, oṣù yanu, oṣù gbéga ló máa jẹ́ fún gbogbo wa aláàbò kí oṣù ọdún family pátápátá o.
Àmín.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbàjú tó gẹ̀ mọ̀ sí Àyẹ̀wò. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún yín, mo ní àpérò kan tó wáyé ní ààfin Ọọ̀ni of Ifẹ̀, tàbí kí n sọ pé tó wáyé nílùú Ilé Ifẹ̀, òun náà ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí, níbi tí ọ̀rọ̀ ti kan kábíyèsí ọba Babátúndé Ògúnwùsì, Ọọ̀ni of Ilé Ifẹ̀, níbi tí ààrẹ Gani Adams gangan táwọn náà yọjú síbi ìpàdé àpérò tá à ń sọ yìí, níbi tí wọ́n ti pe Sunday Igboho, Ìgbòho Òòṣà náà sí ibi àpérò tá à ń sọ yìí. Ọdún ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn sọ pé Sunday Igboho wà, ṣùgbọ́n Sunday Igboho wá, ó sì wà ń bẹ̀. Lọ́nà wo ni? Ẹ̀ẹ́dì kìíní screen tẹlifíṣàn gbàǹgbà kan wọ́n gbé sílẹ̀, wọ́n dẹ̀ pé olóyè Sunday Igboho lórí fídíò, wọ́n dẹ̀ appear direct ni wọ́n dẹ̀ bá gbogbo àwọn tó wà nínú hall yẹn sọ̀rọ̀, tó jẹ́ pé ẹnikẹ́ni ò mọ̀ pé wọ́n sì ń bẹ̀, torí pé ketekete òun ni wọ́n ń wo nǹkan tó ń lọ.
Now, ayé gbẹ̀gbẹ̀, ibi tí a máa wá gbé ọ̀rọ̀ gbà ni pé lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ àti lórí rumour táwọn èèyàn ń gbé nípa olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams, mo rí pé nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ìgbà tó olóyè Sunday Igboho kí àwọn èèyàn, wọ́n ní àwọn kí ààrẹ Gani Adams o, ó wá sọ̀kì àwọn èèyàn pé ibi ẹni wọn kì í sọ̀rọ̀ ní àbí wọn nífẹ̀ẹ́ ara wọn. Ìyẹn jẹ́ bí ẹyọ kan tá a máa gbé yẹ̀wò. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ tú gbogbo pẹrẹpẹrẹ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ìròyìn kan jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ dá owó sìmẹ́ǹtì padà sí iye tí ẹ ń tà tẹ́lẹ̀. Ààrẹ Tinubu ti pa àṣẹ bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó ń ta sìmẹ́ǹtì, torí pé wọ́n níbi tọ́rọ̀ sìmẹ́ǹtì dé dúró báyìí, wọ́n láfi bí ìgbà tó jẹ́ pé olúwẹ̀ fẹ́ ra góòdì ni. Ìròyìn wá sọ̀rọ̀, ó dẹ̀ gbé kalẹ̀ dáadáa. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, wọ́n lòun ló ti pàṣẹ fún àwọn iléeṣẹ́ tó ń ṣe sìmẹ́ǹtì wípé tí wọ́n bá fẹ́ rí pípọ́n ojú òun, kí wọ́n yà tètè dá iye owó sìmẹ́ǹtì padà sí bó ṣe wà tẹ́lẹ̀ o. Ẹnìkan tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde, Sẹ́nitọ̀ David Umahi, òun ló sọ ọ̀rọ̀ náà di mímọ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Sokoto lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ sìmẹ́ǹtì kan tó ń pè ní Bua Cement tó wà níbẹ̀. Lásìkò tí adarí iléeṣẹ́ sìmẹ́ǹtì náà, Alhaji Kabiru, tó ṣàlàyé fún mínísítà, ló ní 6,000 náírà làwọn ń ta àpò kan. Ó ní èyí wà ní ìbámu pẹ̀lú àṣẹ tí ààrẹ Tinubu tí wọ́n pa fún àwọn wípé àpò sìmẹ́ǹtì kan kò gbọ́dọ̀ ju 7,000 náírà lọ. Ó ti ẹ̀wà pọ̀tàn yányán ní ibi gbogbo ní Nàìjíríà. Ààrẹ dúró lórí ìpinnu rẹ̀ pé kí wọ́n dá padà sí iye tí wọ́n ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè bá a rọrùn fún àwọn aráàlú láti rà. Wọ́n ní àbí kí ló dé, pé ṣé wọ́n bí sóni mẹ́ja ni? Ṣé sìmẹ́ǹtì wàá jẹ́ bí oúnjẹ tó wá jẹ́ pé ó ti wá lè kókókó pé àbí ẹ̀fẹ́ káwọn èèyàn kọ́lé mọ́ ni? Mínísítà Umahi ó tiẹ̀ ń ṣenú àlàyé tiẹ̀ lórí iye tí wọ́n ń ta sìmẹ́ǹtì. Mo lè fi gbogbo ẹnu sọ pé wọ́n sì lè ṣe àtúnṣe pẹ̀lú ohun tí ààrẹ Tinubu bá wọn sọ. Ààrẹ dúró lórí ìpinnu rẹ̀ pé kí wọ́n dá padà sí iye tí wọ́n ń tà tẹ́lẹ̀ kó lè bá rọrùn fún àwọn aráàlú láti rà. Mo fẹ́ rọ àwọn oníléeṣẹ́ sìmẹ́ǹtì pé kí wọ́n tẹ̀lé àṣẹ tí ààrẹ Tinubu pa o, kí ìrètí ilé kíkọ́ yanturu kó lè wá sí ìmúṣẹ pẹ̀lú ọ̀nà tó jẹ́ pé ó ṣe é rìn geere. Ìyẹn dàbí ọ̀rọ̀ ìròyìn tí mo kà fún yín yẹn, ìyẹn kàn sáré rápálá wọlé ni, ibẹ̀ gan kọ́ là ń lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe pé tá a bá ti rí nǹkan tó bẹ́ wọlé, àwa náà mú àdẹ̀jù sẹ́yìn èèyàn báyìí náà ni. Tó ayé gbẹ̀gbẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tó jẹ́ pé kéèyàn tó lè rìn láti 1 kilometre gan síbòmí, ẹ̀rù ń báyìí. Ààrẹ Gani Adams sọ ń jò ní pé tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá lè ṣe àtìlẹ́yìn fáwọn, wọ́n pe àwọn gómìnà pé tí wọ́n bá lè ṣàtìlẹ́yìn. Ààrẹ Gani Adams ní àwọn pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun àwọn nínú OPC, wọ́n làwọn lè yanjú ètò ọ̀rọ̀ ààbò yẹn. Ìgbà tó lóye Sunday Igboho náà dé, àwọn náà sọ the same thing pé à Fúlàní ò tó nǹkan tán ń pera wọn, pé àdéhùn tán ṣe ń jò ní wọ́n náà ṣì wà ń bẹ̀. Àwọn náà sọ the same thing. Mo wá rò pé ọ̀rọ̀ yẹn ní Ọọ̀ni of Ifẹ̀ wá gbọ́ tó ṣe wá pe àwọn méjèèjì àti àwọn lọ́ba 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 míì. Kódà gan wọ́n ní ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ló wà ń bẹ̀. Wọ́n ṣe ìpàdé yẹn, wọ́n dẹ̀ fi ẹnu kò síbì kan. Àkọ́kọ́ ni pé ojú wo lẹ fi wo ìpàdé yẹn? Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho tí wọ́n jọ attend ìpàdé yẹn pẹ̀lú àwọn lọ́balọ́ba tó ṣẹ́kù, kí la lè sọ nípa wọn? Ọọ̀ni of Ifẹ̀ tó wá ṣagbátẹrù láti jẹ́ pé wọ́n fẹ́ yàtọ̀ sí MC níbi program tá à ń sọ yìí, kí la lè sọ nípa wọn?
Ẹ ṣe, olóòtú. Mo kí gbogbo wa pátápátá nílé lẹ́ẹ̀kan sí i. Bí olóòtú ṣe sọ wípé ibi tá à ń lọ kọ́ yìí, ṣùgbọ́n àkàsáré yà gàrà níbi ọ̀rọ̀ ìròyìn ni. Níbi ìròyìn yẹn náà lèmi náà ti kọ́kọ́ yà wọlé tó bọ́ sí agbami ní ṣókí díẹ̀ náà màá kàn mọ́ níbẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá tá à ń sọ̀rọ̀ nípa ọ̀wọ́n gógó nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà.
Yorùbá àsọmọ́rọ̀ wípé àwa ara wa gan la ń ṣera wa. Pé mélòó mélòó nínú wa la pariwo jáde lọ sí secretariat àwọn governors wa? Gbogbo wa, president là ń pariwo, president ò dáa, president ò dáa, president à ń pariwo pé kò dáa, kò tí ì lu ọdún kan o, àti ń pariwo pé nǹkan wọn, nǹkan wọn. Mélòó mélòó nínú wa la lọ sí state governors office tá a lọ kí gbàjarè wò níbẹ̀, tá a jẹ́ káwọn governors gan mọ̀ pé ẹ̀yin gan ẹjọ́ ń ṣèjọba ni, ẹ̀yin tẹ́ ń ṣókù díẹ̀ káàtó.
Ipa wo lẹ́ ń kó?
Àwa dúpẹ́ ní pé ìjẹta àti àná, Dọ́là fall, dọ́là wálẹ̀, dọ́là wálẹ̀, dọ́là wálẹ̀. Ó tún ti di pé, olóòtú, àwọn èèyàn ti ń bára wọn jà látàrí pé wọ́n reduce the price.
Ah ah.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní ọjà nínú ṣọ́ọ̀bù wọn kí dọ́là tó lò òkè, tí wọ́n increase ọjà látàrí pé ní dọ́là ti lò òkè. Nísìnyí gbà tí dọ́là
Àwọn ò dẹ̀ fi owó tó pọ̀ rà á gbà yẹn.
Ọ̀dẹ̀ fowó tó pọ̀ rà á o bọ̀. Nísìnyí gbà tí dọ́là ti wá drop, tí dọ́là ti wálẹ̀, Ẹ wá dúró lórí ẹ pé ẹgbà tí dọ́là wọn lè yẹn ra ọjà.
Àwọn sì dùn sórí ẹ̀.
Ìgbà ìṣèjọba ló wá ń ṣe wá ni.
Àbáwa là ń ṣera wa.
Àárín ìlú ẹ̀ka ti gbéra léèrè pé àwa gan la nífẹ̀ẹ́ ara wa, kì í ṣèjọba ní nífẹ̀ẹ́. Nígbà tó wá fi mú ìjọba àpapọ̀ tán jáde tó ń sọ wípé ẹ jẹ́ kó sìmẹ́ǹtì wálẹ̀, ìyẹn ni pé àwa là ń ṣera wa. Nígbà tá a bá dẹ̀ ń bá báyìí lọ, ìjọba wa máa ṣe tiwọn, ṣùgbọ́n àwọn ò ní jẹ́ ká rí i pé ìjọba ń ṣe tiẹ̀, nítorí pé àwa gan tá a jẹ́ ọmọ Nàìjíríà gan, ìjẹ́ ṣáà gan ṣe tán láti ṣe bí ọmọ orílẹ̀-èdè rere? Kábìrà wa léèrè wò, ìjẹ́ ṣáà gan ṣe tán láti ṣe bí ọmọ.
Ìbéèrè ńlá nìyẹn.
Àwa gan la ń fìyà gan jẹra wa, kì í ṣe ìjọba ló ń fìyà jẹ wa. Tó lọ kó tó wá tó pẹ́ ní ìsìn, bóyá dọ́là tó máa drop lónìí. Yes.
Àwọn tó dẹ̀ ń tajà ò ready láti gbówó yẹn wálẹ̀.
Wọ́n ready láti Wálẹ̀. Wọ́n dúró lórí pé nígbà tí dọ́là lò òkè ní ìwọ ọjà etí lọ́jà ń ṣọ́.
Ó túmọ̀ sí pé
Olórí orílẹ̀ ti bẹ̀rẹ̀ látòrí cement pé ẹ ti ní stock cement lé kí dọ́là tó lò òkè.
Nítorí ẹ̀yà já wálẹ̀.
Ní 10,000 plus 10,000.
Àní wọ́n ló dé 12,000 nìkan, mo ní ha.
Ní ìsìn wá dọ́là wà wálẹ̀, ẹ wà lè gbé price wálẹ̀ mọ́ íńtẹ́ẹ̀tì nínú ṣọ́ọ̀bù ṣé rí ọ̀rọ̀ kẹta ìyẹn bẹ́ẹ̀.
Tó.
Nípa ti ìpàdé tí àwọn lọ́balọ́ba, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ṣe ní àná, ẹ lálàkọ́kọ́, èmi rí pé ìpàdé yìí, ìpàdé tó ẹ tí ogunlọ́gọ̀ ọmọ Yorùbá tí a rí wípé ilẹ̀ Yorùbá ó máa tù wá lára ní irú ìpàdé báyìí. Irú ìpàdé tó ṣẹlẹ̀ lánàá, ó ti wà jẹ́ wípé àtẹ̀tíwá mẹ́pẹ́ pàdé máa ṣẹlẹ̀ ní la ṣe sọ́mọ̀rọ̀ ní ìjẹta àbíjẹrin tó nínú ọ̀rọ̀ wa nígbà tí a sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, a sọ̀rọ̀ nípa wọn, ó dàbí pé a mẹ́nubà wípé táwọn méjèèjì bá lè pawọ́ pọ̀, pé àwọn ìjọba ìpínlẹ̀ gan àtàwọn lọ́balọ́ba wọn á ṣe tán láti darapọ̀
láti darapọ̀ mọ́ wọn kan tì wọ́n lẹ́yìn.
Ajínigbé, ogun ajínigbé, agbẹnipa. Nígbà táwa rí gbogbo eléyìí lánàá kò ṣẹlẹ̀, ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo orí adé pátápátá, gbogbo lọ́balọ́ba
tó wà kálẹ̀.
Ọọ̀ni of Ifẹ̀ tó pe ìpàdé yìí pé a dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn kan báyìí, olóòtú, à ń fẹ́ káwọn lọ́balọ́ba kan wọ́n máa ṣe. A fẹ́ máa ráwọn lọ́balọ́ba lórí ká máa sọ̀rọ̀ nípa pé ẹ̀sìn kan ló dáa, ẹ̀sìn kan ni ò dáa mọ́. Ìyẹn ṣiṣẹ́ tí wọ́n gbé fún ọba láti ṣe.
Pé ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn jù sílẹ̀.
Ẹ̀sìn jù sílẹ̀. Ọ̀rọ̀ ìlú nípa ìlú ló kan àwọn ọba, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Torí àwọn ará àwọn lọ́balọ́ba kan tí wọ́n lè dé pé yẹn gbogbo àwọn òòṣà tẹ̀ ń bọ, gbogbo ìṣẹ̀báyé tẹ̀ ń ṣe, òun ò ṣe o nígbà ayé tó Christian ló ọba mi àdìde á ní Wọ́n á máa condemn ẹ̀sìn kan níwà wọn ló bá ba lórí ohun gbogbo ni.
Muslim lòun.
So kò yẹ káwọn ọba kan máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn àbí kò ṣe ẹ̀sìn. Ọ̀rọ̀ bí ló ṣe lọ síwájú, bí ló ṣe dájọ́, káwọn lo orí adé kan focus lé lórí. Lánàá, tá bá wo àwọn tó bá ní, tá bá wo àwọn videos tí ó jáde lánàá, ẹ máa rí pé ó ṣe tó tiẹ̀ yà lẹ́nu pé Ọọ̀ni of Ifẹ̀ gan, àwọn gan ṣe MC lánàá.
Ẹni kí mo sọ pé wọ́n fẹ́ yàtọ̀ sí MC.
Àwọn gan ṣe MC lánàá látàrí pé one, inú orí adé, inú ọba gan máa dùn pé àwa tá a jókòó yìí, àwa Yorùbá la jókòó.
Ilẹ̀ Yorùbá la dẹ̀ jókòó sí.
Jókòó sí. Gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ kò yẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo tó ń ṣẹlẹ̀ kò yẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àlá rí Ọọ̀ni of Ifẹ̀ wà tó sọ, tó ké gbajà fún olórí orílẹ̀-èdè nípa ogun ajínigbé, agbénipa, gbogbo bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Ṣùgbọ́n bí irú Ọọ̀ni Ifẹ̀ ṣe ń jáde, ọba mélòó mélòó náà ló ń jáde sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn olórí orílẹ̀-èdè ṣe, àwọn tó wà níjọba tí wọ́n ń ṣe.
tó ń jáde bẹ́ẹ̀
Ìyẹn tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi lánàá jù pátápátá ni wípé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ sọ pé olóyè Sunday Igboho sí ń bẹ̀, olóyè Sunday Igboho, wọ́n jọ bẹ̀rẹ̀ pàdé, wọ́n jọ parí ni, látàrí pé Ìbà Gani Adams wà ń bẹ̀. Àdẹ̀ kì í fárí lẹ́yìn olórí.
A kì í fárí lẹ́yìn olórí.
Àìfárí lẹ́yìn olórí. Mi ò sọ pé olóyè Sunday Igboho ju gbogbo wọn lọ o. Olóyè Sunday Igboho ló mú ló hit point wípé Ìyà ń jẹ Yorùbá nílẹ̀ Yorùbá. Àwọn kan sì lè máa ṣe lábẹ́lẹ̀ o. Ṣùgbọ́n tó gbé jáde, tó dúró, ẹ̀mí rẹ̀ tó pariwo jáde ní Olóyè Sunday Ìgbòho.
tó pariwo jáde,
Inú wa wá dùn lánàá, wọ́n pe Olóyè Sunday Ìgbòho lórí fídíò call tí gbogbo èèyàn lẹ́ẹ̀rí kedere kedere
lórí tẹlifíṣàn gbangba.
Lórí tẹlifíṣàn. Mo sọ̀rọ̀ kan náà nígbà tí mo wò pé olóòtú àwọn ìṣẹ́jú yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Yorùbá gbàgbé pé nǹkan wọn, ebi ń pa wọn.
Ẹ̀rí pé sọ̀rọ̀ yẹn náà ní orí ètò lánàá.
Pé nǹkan wọn, ebi ń pa wọn, gbogbo tó tún ṣẹlẹ̀ lánàá. Kí ló wá jẹ́ ìyàlẹ́nu fún wa nínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni pé Olóyè Sunday Igboho, wọ́n dárúkọ àwọn orí adé, wọn kí wọn. Olóyè Sunday Igboho dárúkọ Ìbà Gani Adams, wọ́n kí wọn. Ibẹ̀ ló wá ṣàyíká yìí fi.
Àárín yẹn ṣọ́ọ̀kì àwọn èèyàn pé Ìbọn làbí pé yóò kì í sọ̀rọ̀ ni.
wọ́n sọ fún àwọn méjèèjì. Ibẹ̀ láti ní problem lórí ọ̀rọ̀ social media influencer pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti gbé jáde nípa àwọn ọmọlẹ́yìn Olóyè Sunday Igboho wípé ẹ tí Kakanfò tọ́ sí, ẹ tí ó tọ́ sí, ẹ tó tọ́ sí, ẹ tí ó tọ́ sí. Meanwhile, within nínú Olóyè Sunday Igboho, within his heart nínú wọn, mi ò rò bí Olóyè Sunday Igboho ń lé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kankan.
Àti ègbórí lẹ́nu wọn.
Àwọn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ni. Mo sọ wà tá a sọ̀rọ̀ pé olóòtú ọmọ ìyẹn kó yà lẹ́nu pé èyí tí Olóyè Sunday Igboho gbé dání táwọn focus lé lórí, iṣẹ́ tó lọ ń gbé fáwọn ó yàtọ̀ sí iṣẹ́ táwọn ọmọ ẹ̀yìn wọn ń ṣe o.
Ẹ sọ̀rọ̀ yẹn náà lánàá.
Àwọn ọmọ ẹ̀yìn wọn, ọ̀pọ̀lọpọ̀ ni ó gbàbọ̀dé tó sọ pé ẹ n tó yẹ ọ̀gá wa ni. Meanwhile, ọ̀gá ò béèrè fún.
Ilé sanmi dùjọ yìí lọ.
Ní tó wá sí ìyàlẹ́nu fún ni pé bí Olóyè Sunday Igboho ṣe kí Ààrẹ Gani Adams, ìyẹn túmọ̀ sí pé wọ́n jọ ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ló jáde tó máa ń sọ wípé Olóyè Sunday Igboho ti tẹ ojú àwọn ọba mọ́lẹ̀, àwọn ọba gun ò dá sọ́rọ̀ ẹ̀ mọ́, àbáwọn ọba kéékèèké nìkan ni wọ́n ń dá sọ́rọ̀ ẹ̀, ìgbà àwo kan.
Wọ́n ní kódà wọn ò ní dáríjì mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ní dáríjì mọ́. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ní ọ̀fífẹ́ lánàá, ọ̀nà ọ̀fẹ́ sọ pé àwọn máa ń pe Olóyè Sunday Igboho táwọn jọ máa ń sọ̀rọ̀.
Wọ́n ní ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho.
Kí wá ló dé tó yẹ pé àwọn social media influencer wa, wọ́n máa ń mislead àwọn èèyàn lórí ọ̀rọ̀ pé ẹ báyìí ṣẹlẹ̀, tọ̀hún ò ṣẹlẹ̀? Èyí tó yẹ ká focus lórí bílẹ̀ Yorùbá ó ṣe dára, bí ó ṣe tùbà tí ó túṣẹ, táwọn àgbẹ̀ wọ́n máa fọkànbalẹ̀ lọ sóko wọn, wọ́n máa padà wọlé. Gbogbo àwọn tó rìnrìn àjò, wọ́n máa farabalẹ̀ rìnrìn àjò wọn, wọ́n máa padà dé ilé wọn pẹ̀lú àti àlàáfíà. Gbogbo nǹkan báyìí ló yẹ ká máa lé. Ṣùgbọ́n mi máa ń pè pẹ̀lú gbogbo ìpàdé tó ṣẹlẹ̀ lánàá, wọ́n máa padà lọ deliver ìpàdé àná fún ààrẹ orílẹ̀-èdè láti mọ ìgbésẹ̀ láti gbé. Gbogbo àwọn tá a dẹ̀ rí nínú ìpàdé lánàá yẹn, ó mú ọkàn balẹ̀ pé wọn à lè dọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè pé báyìí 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 la fẹ́ o. Táàrí ó sọ wípé kò lè rí bẹ́ẹ̀, torí pé a dúpẹ́ pé ààrẹ orílẹ̀-èdè ọmọ Yorùbá ni, ilẹ̀ Yorùbá sì la fẹ́ jà fún. Kì í dẹ̀ ṣe pé wọ́n fẹ́ jà fún Yorùbá Nation o. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Yorùbá Nation kọ́ ni wọ́n ń jà, wọ́n àdẹ sọ̀rọ̀ Yorùbá Nation o.
Ọ̀rọ̀ nípa àpérò lórí pé ètò ààbò ilẹ̀ Yorùbá bó ṣe rí.
Yorùbá òun ni wọ́n sọ̀rọ̀ rẹ̀ lórí lánàá. Ààrẹ Gani Adams, àwọn náà sọ tiwọn lánàá, inú àwọn èèyàn dẹ̀ dùn. Ìyẹn ni pé tí ààrẹ Gani Adams, Olóyè Sunday Igboho tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, olóòtú, àwọn kan wà tó jẹ́ pé àgbórúkọ wọn ni o, àwọn gan ṣetán láti jà fúnlẹ̀ Yorùbá, àgbó orúkọ wọn, ṣùgbọ́n Ọlọ́run gbà fún àwọn ẹlòmíì táwọn náà ní agbára lọ́wọ́ láti jà fúnlẹ̀ Yorùbá. Níwọ̀n gbà tí Olóyè Sunday Igboho, ààrẹ Gani Adams àtàwọn yòókù tó bá gbìmọ̀ pọ̀, irú àwọn Àmọ̀tẹ́kùn group, àwọn náà darapọ̀ mọ́ wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ group táwọn náà darapọ̀ pé
tó jẹ́ pé táwọn eléyìí ò bá ní, wọ́n á ní àwa ní, ẹ jẹ́ ká da gbogbo ẹ̀ papọ̀.
Ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ètò ajínigbé, àwọn wàhálà agbẹnipa.
Kí Fúlàní wá láti àdúgbò ọ̀dọ̀ wọn lọ́hùn kẹ́dẹ̀ wàá máa tún náà wá mọ́lé.
Kí wọ́n máa jẹ ọba nílẹ̀ wa, kí wọ́n máa lé wa kó lórí ilẹ̀ wa látàrí pé ẹnu wa tí ó kò. Ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo ètò lánàá, rí i pé mo fẹ́ lè sọ pé irú ìpàdé tó ṣe lánàá ló èmi ò sì rí irú ẹ̀ rí o.
Kò wáyé rí. Yorùbá, ìpàdé àpapọ̀ Yorùbá Summit lórí insecurity nìyẹn.
Ò rí irú ẹ̀ rí. Mo lè rò pé tí ìpàdé bàbá wáyé, Ẹ̀kan lóṣù 2 ni o, àbí ẹ̀kan lóṣù 1 ni o, a máa máa rí yàtọ̀ lórí àwọn securities wa dé.
Ó ti tán. Ayé gbẹ̀ngbẹ̀ kó máa wáyé lẹ́ẹ̀kan lóṣù 6, kó dẹ̀ regular.
Torí mo sọ̀rọ̀ ẹ̀kọ́ lẹ́ẹ̀kẹ́ pé gbogbo àwọn tó ń jókòó nínú meeting yẹn, a máa rí pé Irú wọn, wọn lè dé ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè kí ààrẹ orílẹ̀-èdè kó tawọ́ wọn dànù pé bó tí wọ́n ṣe jẹ́.
Kí Ọọ̀ni kó everybody sòdì pé a fẹ́ bá Tinubu sọ̀rọ̀ l'Àbújá, kán ní kí lẹ fẹ́ rà rẹ fún lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni bí Ọọ̀ni fẹ́ ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lánàá pẹ̀lú àwọn lọ́balọ́ba tó ń fún ní máìkì pé ọba báyìí ló kàn kó sọ̀rọ̀ pẹ̀lú humility, pẹ̀lú àrẹ̀lẹ̀ àti ìdùnnú ọkàn pé àwọn pópó àjẹjọ àwọn èèyàn dẹ̀ wà láti rí i pé for the way forward of the Yorùbá land náà kúkú ni, kì í ṣe nípa àtàwọn nìkan.
Àti ìdùnnú ọkàn. Bẹ́ẹ̀ni,
So irú tó ṣẹlẹ̀ lánàá, irú ẹ̀ ló ti yẹ kó ti máa ṣẹlẹ̀ tipẹ́ látà gbogbo etí Yorùbá nation or no Yorùbá nation, ebi nìkan la ti ń bẹ̀rẹ̀ ká tó débi kan.
ibì kan la ti bẹ̀rẹ̀ o, nǹkan kankan ló máa lídìí sí nǹkan kan.
Tábà tẹ̀ fẹ́ gba Yorùbá nation, ibì kan láti bẹ̀rẹ̀, a lè bára wa jà.
Kí àdẹ̀lẹ̀ bára wa jà ká ní tó bá fẹ́ gba Yorùbá nation.
Wọ́n àtàkùn fún Yorùbá nation, àwa Yorùbá a ti ń di ọ̀tá ara wa. Ṣùgbọ́n ká ní pé bẹ́ẹ̀ lánàá.
Tí yóò jẹ́ kó bọ́ sí náà nìyẹn. Ẹ wo bá ṣe fìmọ̀ ṣọ̀kan lánàá yẹn, kán máa pè àwọn tó ṣẹ́kù nísìnyí nínú àwọn tó jẹ́ àwọn olóṣèlú. Deputy governor Ọ̀ṣun State ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀
Ó yẹ kí Ọọ̀ni wá bá wa gbégbèsè míì. Gbogbo ẹ̀yin governor o, in the next 3 months a fẹ́ ṣe mí o, a dẹ̀ fẹ́ kí gbogbo yín ó wà ń bẹ̀.
a fẹ́ ṣe
Tó bá tún ṣe yẹn tán tí wọ́n tún achieve ẹ̀, wọ́n á tún ní èyí tó tún padà bọ̀ o, a fẹ́ kí ààrẹ wa gangan kan attend.
àwọn
Ààrẹ náà dùn láti wá ibi Yorùbá làwọn náà, ààrẹ náà dunnú. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé a máa bára wa jà, olúwa rẹ̀ ó mọ̀ sí àìjọ́ ni ejò náà ló ń ṣe púpọ̀ méjò.
ló ṣe òun ló ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ nígbà tó jẹ́ pé ibà ààrẹ Gani Adams àtọ́lẹ̀ Sunday Igboho wọn àjọ jókòó pé káwọn jọ ṣèpàdé pọ̀ rí nípa bọ́rọ̀ ilẹ̀ Yorùbá bí ẹ̀ ò ṣe ní jọmọ Yorùbá mọ́. Òun kálukú ń dúró lórí ọwọ́ rẹ̀ ní pé èmi ń ṣe tèmi, ìwọ náà ṣe tiẹ̀, kò lè jẹ́ kí nǹkan ó gún,
Kò lè jẹ́ kí nǹkan ó gún.
kò lè jẹ́ kí nǹkan ó gún, kò lè jẹ́ kí nǹkan ó tó olóòtú. Ṣùgbọ́n ká nípa àwọn méjèèjì ti jọ pawọ́ pọ̀ nígbà yẹn ni kájíjọ fohùn ṣọ̀kan, wọ́n máa ti àwọn kíní débi kan, àwọn darandaran yìí.
Wọ́n á ti mọ̀ pé kán yá máa ṣe ládùúgbò àwọn lọ́nà lọ́nà ilẹ̀ Haúsá lọ́hùn o.
Wọ́n bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ti fi ebi pa ogunlọ́gọ̀ àwọn èèyàn. Gbogbo ìtàbí kan láàárọ̀ lórí Channel TV, bàbá yẹn sọ wípé táwọn Fúlàní àbáwọn nọ́tà tó máa sọ pé àwọn ò ní jẹ́ kó ń jẹ wọ ilẹ̀ Yorùbá, wípé ká kó oúnjẹ wọn dání,
Kán wá wò bóyá ebi máa pa wọ́n kúnlẹ̀ Yorùbá.
ká kó oúnjẹ wọn dání bóyá máa palẹ̀ Yorùbá àbí mi ò ní palẹ̀ Yorùbá, bóyá àwọn náà máa lose tí nǹkan máa bàjẹ́ ni àbáwọn kọ́. Bàbá yẹn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ cement ipò gbogbo àtàǹgbẹ̀nu lé ebe ń sún ẹ̀ ń jí ẹ pa cement tí ẹ mọ̀ lò mọ́ láyé àwọn bàbá wa bá wa wọn ṣàlò cement.
Ok, Wọ́n sì ń kọ́lé.
Ipe ká pa cement tì ká wá wò bóyá àwọn tí wọ́n ní ká drop price cement, bóyá wọn ní drop ẹ̀ nígbà tí wọ́n bá rí èèyàn rà mọ́.
Pé so àwa gan là ń fún wọn láyọ̀yọ̀.
Ipa wa là ń fún wọn láyọ̀yọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, àwa là ń fún wọn láyọ̀yọ̀. Ike mọ̀tò máa sọ pé àwọn ò ní kó oúnjẹ wọ ilẹ̀ wa mọ́, sọ pé àwọn kọ lẹ́tà ẹ̀bẹ̀ pé ká mọ̀ kọ lẹ́tà ẹ̀bẹ̀, ká má kó oúnjẹ wọlé mọ́,
A máa ní ẹjọ́ ẹ máa kó wá, káwá wẹ tó máa lùsì.
kó má kó oúnjẹ wọlé mọ́, kó bàjẹ́ síbẹ̀ káwọn bóyá ilẹ̀ Yorùbá nǹkan lè wọ̀n fúngbà díẹ̀ ni, ṣùgbọ́n nǹkan máa padà sétò káwọn tó máa lùs.
Ọjọ́ kan mò ń bọ̀ láti ibì kan, mo wá láǹdì sí, mo gba Nàìjíríà, mo gbà wọlé, mo wá rí àwọn immigration.
Bẹ́ẹ̀
Mo kàn rí pé gbogbo wọn Yorùbá náà sọ, Yorùbá náà. Mo ní ah, tá a bá ń kọjá tẹ́lẹ̀, àwọn Haúsá ló pọ̀ ní gbogbo àwọn àyè tá a wà yìí.
bẹ́ẹ̀
Ah, wọ́n nígbà tí bàbá mi ló kàn ti dépò náà ti rò pé kò yí kànyàn jù báyìí náà lọ, lòun náà ṣe rọra kó àwọn èèyàn rẹ̀ sí. Ọdún ara àwọn Haúsá tínú wọn ò dùn, bàbá náà wá change position yẹn, wọ́n gbé àwọn tó jẹ́ Yorùbá tó wà nísàlẹ̀, ìwọ head bí, ìwọ head bí, ìwọ náà head bí. Ẹ wò pọ̀lọpọ̀ àwọn tó wà ní military sí
ǹjẹ́ ìmọ̀ pé yóò ti ní tí mo sọ yóò ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ní bọ́dà Nàìjíríà láìmọye ìgbà nílẹ̀ Yorùbá, nípínlẹ̀ Èkó, ní bọ́dà ẹ mọ̀ rí sójà tó já Haúsá yóò máa accuse ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá pé ibo ló ti bọ̀, níbo ló ń lọ.
ló pọ̀. Bẹ́ẹ̀ ni, ibo ló ti
Tọ́ba tó wá sọ ibi tó ti bọ̀, ibi tó lọ, ibi tí sójà ọmọ yóò tún máa bá wọn lágídí.
tẹ́lẹ̀ ò lè kọjá.
Àwọn kọ́ àwọn bá wọn lágídí pé ṣé ní north lọ́dọ̀ yín, ṣé sójà Yorùbá ṣé lè àdúrà ọmọ Haúsá tó máa sọ bẹ́ẹ̀?
Àbí níbí ṣó lè sọ bẹ́ẹ̀ yẹn? Ìtàkẹ̀gbọ́n ni pé wọ́n ti ṣe léṣe.
Látàrí pé torí pé ẹ ti ń take over ilẹ̀ wa. Ìtò dẹ̀ fi fa ni pé àwọn Yorùbá nífẹ̀ẹ́ àlejò, wọ́n nífẹ̀ẹ́ ọmọ ẹnì kejì.
Wọ́n kó yàn mọ́ra.
Bó ṣe di pé àwọn Fúlàní wọlé sí wa lára látàrí pé ẹ fún wa lẹ̀ kékeré kan bí kálí mọ̀ ebi kẹ́ fi sun ní bẹ́ẹ̀ ni.
Ẹ wo màálù méjì pé màálù méjì péré náà ni mo ti ẹ̀ ní kí nǹkan ra máa Kẹ́ tó mọ̀.
Àti ibẹ̀ náà ti gbalẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá lọ́wọ́.
Ẹ wo irú ikú tí ẹ ló pa àwọn ọba Èkìtì ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó jẹ́ nǹkan tó bá ní lọ́kàn jẹ́.
Àìmọye ní ẹ wo mọ́tò wálé láti Amẹ́ríkà, ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n dẹ̀ pa, wọ́n pa sáfù kan náà mọ́.
Ok, ní Ògbómọ̀ṣọ́, ọkùnrin tó ní hòtẹ́ẹ̀lì kan bá.
Àìmọye, àìmọye, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ wo tí èyí tó yọ olóyè Sunday Igboho tiẹ̀ nítorí ẹ̀ pariwo jáde náà máa tẹ̀wọ́n ló wá dáko.
Bẹ́ẹ̀ ni.
Abóòdè.
Àbúròde.
Gbogbo wọn wá láti ìlú òyìnbó pé
ẹ jẹ́ kó jẹ́ pé ó pààyàn lẹ́kún, ẹ tó fi lókèrè tó wálé pé ìlú bàbá òun ṣàní.
Ẹ jẹ́ kí n lọ, gbogbo wàhálà tó ti ṣe nílùú òyìnbó kó lọ establish ẹ̀.
Wọ́n lè dẹ́mi ẹ̀ légbodò. Àwọn tó wá dẹ́mi ẹ̀ légbodò, kí ni wọ́n gé ní níbẹ̀? Ẹ sọ wípé ẹsẹ̀ tí olóyè Sunday Igboho gbé nígbà yẹn, ẹsẹ̀ gidi náà gbé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó fa ìrìn wọn báyẹn ni pé social media ló fà jù. Social media.
Ẹ̀yin tí
àti bó ṣe ń dolé Sunday Igboho táwọn fi ń sọ̀rọ̀ jáde, àwọn ọ̀rọ̀ tó yẹ kí àwọn social media máa bí wọ́n.
Ni wọ́n ń bi wọ́n.
Bí wọ́n.
Bínú tí wọ́n dẹ̀ ṣe rí, àwọn kan sọ̀rọ̀ jáde tí wọ́n ní.
Bó ṣe rí làwọn Ló fi di pé wọ́n ń tàgùrẹ́ Sunday Igboho pé báyìí kàṣà báyìí
Báyìí ká wò di. Ẹ̀yin tó jẹ́ pé ẹ wà lórí rédíò pẹ̀lú wa tó ìpàdé àpérò tó wáyé láàrin olóyè Sunday Igboho, ààrẹ Gani Adams àti Ọọ̀ni of Ifẹ̀ tó pe ìpàdé yẹn gan, kí nìkan tí ẹni sọ ń pa ẹ̀ o? Ojú wo lẹ fi rí o? Ṣe mọ̀ pé a sọ fún yín pé tí ọ̀rọ̀ bá wá, tí ètò bá wá, nǹkan tí a bá gbé wá, a gbọ́dọ̀ fi tó yín létí. Ẹ̀yin náà dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ pé ojú tẹ́ bá fi wo ọ̀rọ̀. Ṣe mọ̀ pé wọ́n ní nǹkan tí a bá jọ wò, kíkún ló máa ń gún. Àná náà nípàdé àpérò yẹn wáyé ní Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ló ṣagbátẹrù tí wọ́n pe everybody jọ gẹ́gẹ́ bí àròlé Oòduà. Ojú wo lẹ fi wo ìpàdé yẹn pé kí ilẹ̀ Yorùbá kó lè gba àlàáfíà lórí pé wọ́n ń pani lé ní wọ́n ń pani lọ́la? Òun nìkan tá à ń gbé yẹ̀wò lórí ètò. +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Nọ́mbà yẹn ó máa wá jẹ́ pé lórí WhatsApp nìkan òun láti máa wò ó.
Bẹ́ẹ̀ni.
Á jẹ́ pé lórí WhatsApp nìkan òun láti máa wò ó wá. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Mummy wa, ẹ káàsán mà.
Ètò.
Yes ma.
Ẹ kú ètò. Ṣé bọ̀bọ̀, ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ káàsán ma, yes ma.
Àgbékalẹ̀ yín, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọpọlọ àti làákàyè.
Àmín, àmín,
Àmín o, mummy.
Gbogbo wa táwa wà nílùú òyìnbó, inú wa gbọ́n á dùn. Irú àwọn ọmọ wa tó máa ń sọ pé àwọn ò lè gbé Nàìjíríà, àwọn ò lè ṣe kíní, inú wọn dùn láti máa wálé. Gbogbo àwọn ọmọ ta ti ń kó wálé tẹ́lẹ̀, wọn ò fẹ́ wá mọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ tá à ń gbọ́. Irú èmi tí mo jókòó yìí náà, ó ti tọ́dún 2 tí mo ti wá Nàìjíríà gbẹ̀yìn. Pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ lóríṣiríṣi, wọ́n ń kidnap, wọ́n ń ṣe, wọ́n mọ̀, wọ́n máa gba ara ìṣẹ̀lẹ̀ ẹ̀rọ owó kólẹ̀, wọ́n á tó pààyàn. Ìlú yìí náà jẹ́ bàbá dàgbà sí, tó jẹ́ pé aago 12 alẹ́ la ṣẹ̀ṣẹ̀ máa múra là ń lọ party. Ṣáyé para ayé parapara la fẹ́ sọ ni? In the 70s la fẹ́ sọ ni? Ká ṣẹ̀ṣẹ̀ máa wọ bàtà labúlabú wa, tá a bá ṣẹ̀ṣẹ̀ máa bọ́ sọ́nà, anytime la lè rìn, kò sí yẹn ń bẹ̀ mọ́. Òkú èèyàn lọ́ máa rí ní títì. A dúpẹ́ fọlọ́run o fún pàdé yìí, ó ṣeé ṣe fún wọn o. Ọlọ́run á jẹ́ ó ṣe kalẹ̀ o.
Àmín.
Wọ́n bá bá wa rí ṣe, inú gbogbo wa náà á dùn.
Wọ́n máa rí ṣe náà ni
Kò ní sí pé èèyàn wálé, ó fẹ́ wá dá nǹkan lẹ̀, òkú ẹ̀ ló padà.
Ẹ̀rù àwa máa bà á.
Ẹ̀rù á máa bà á. Kò sẹ́ni tí ò fẹ́ wálé. Ìlú òyìnbó yìí náà kò ń ṣe pé ó dẹrùn fún gbogbo wa náà, ṣùgbọ́n ibi tó rí bá ti dáyàn sí ń gbà míì, tẹ́ bá ti bímọ síbí àti kúrò á máa nira. Wípé ẹ fẹ́ kọ́ ọmọ yẹn kó jẹ́ èèyàn lójú yín, kán ṣe oríire, kán ṣe gbá, kán ṣàwo, á di pé kéèyàn wá sẹ́tù sílé á nira. A nílé ń bẹ̀ náà, a nílé Nàìjíríà lè wá gbélé. Tenant gan ò ní sanwó fún yín. A máa sọ pé ẹ̀yẹn jókòó síbẹ̀ kẹ́ máa béèrè owó ilé nílé tẹ struggle, tẹ fi àágùn yín kọ́.
Olùwẹ̀ fàágùn ara ẹ̀kọ́.
Wọn ò ní sọ fún yín. Ẹ tún gba lọ́ọ̀yà, ẹ tún sanwó fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà máa gba 10%, yín lẹ tún máa sanwó court tẹ fún máa gbé tenant jáde. And it can happen here. Bẹ́ẹ̀ sanwó ilé oṣù kan níbí yìí, tó bá fún yín first warning, second warning, ẹ máa kúrò nílé ni. Bó jẹ́ mortgage yín, bó jẹ́ council náà, mi ìmọ̀ tí council much, but nígbà náà ta yìí ń gbé council náà, tó bá fún yín ní oṣù mélòó kan fẹ́ẹ̀ sanwó lọ́mọ evict yín ni. Gbèsè tá à ń san nílùú yìí, àwọn Amẹ́ríkà gan wọn ò sanwó ilé tó wa.
A máa san owó omi tútù. Bẹ́ẹ̀ ni, ẹ lọ bèrè lọ́wọ́ ẹnikẹ́ni tó bá wà ní London. A máa san owó omi tútù, a máa san owó omi gbóná, a máa san owó street ní pé wọ́n ń gbálẹ̀, wọ́n ń ṣe gbá. A máa san. Kí ni à ń san? Ọlọ́run má fara ni wá. À ń ṣiṣẹ́, a fi ń san bill ni. Ẹni tíyàn bá ń rí tọ́rọ́ kọ́bọ̀ fún, kó máa dúpẹ́
Kó dú ọpẹ́ gidi ni o, kó dá ọpẹ́ gidi ni o.
Bẹ́ẹ̀ ni. Nígbà òtútù wa, ẹ máa sọ shit, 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 ẹ máa tọwọ́ bá àpò kiri ni. Bó dẹ̀ jẹ́ ìgbà ìsì yìí náà ni. Ah, Ọlọ́run má bínú sí wa o. Ẹ ṣí gbogbo window, ẹ ṣí gbogbo ẹ̀, ìtì yìí pọ̀, ẹ kò ní sátẹ́gùn, kò ní sí kankan. Ọpẹ́ ni fún Nàìjíríà fún gbogbo oore tọ́lọ́run ṣe fún wa nílùú yẹn. Ọlọ́run rírì kẹ́ wa nílùú yẹn gan, gbogbo nǹkan ló fi dá fún wa. Ṣùgbọ́n àwa ara wa là ń bà ìlú yẹn jẹ́. Tó bá lè bá wa rí ṣe o, aṣọpẹ́ o.
Kò bá dáa.
Wa náà á jókòó sílé o, a máa jókòó lé, a máa ṣe ìlú òyìnbó yìí sì fáwa náà o, kò easy o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o, àti ọba Ọ̀ní àti Gabani àti Sunday Olóyè Ìgbòho, gbogbo everybody, Ọlọ́run á fún wọn ṣáṣeṣe.
Ẹ ṣeun. Àmín.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣeun.
Ẹ ṣeun mọ́. Tó ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ a pé bàbá kan jọ kan lára àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa tewétegbò. Àyè gbẹ̀gbẹ̀ kan tiẹ̀ ti fẹ́ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá níjẹ̀bú lọ́jọ́ náà lọ́hùn, wọ́n bá wa sọ àwọn ọ̀rọ̀ kan. A wá rí i pé bá a ṣe wà ní orí ètò lénìí, a ṣàdéhùn fún a ti ṣàdéhùn fún bàbá pé a tún máa pè é wọlé sórí ètò lénìí. Tó bàbá, ẹ kú dédé àsìkò yìí sá o.
Ẹ máa bá àṣà o.
Ẹ ṣeun. Ẹ kọ́kọ́ bá wa fi ẹnu àṣẹ súre fún gbogbo àwọn tó ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí.
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn o, ìbà obìnrin, ìbà ọkùnrin, ìbà ọmọdé, ìbà àgbà. Mo ṣèbà lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ọ̀sán yìí o. Àárọ̀ lẹ́wà ní, ọ̀sán lẹ́wà ní, alẹ́ lẹ́wà ní, níbikíbi etí ń tẹ̀ fi ń gbọ́ mi lónìí ò ní dí o.
Àṣẹ.
Gbogbo ìdáwọ́lé yín, ìlàkàkà yín kò ní já sásán o.
Àṣẹ o.
Ayé yín ò ní bàjẹ́ o, ẹ̀mí tẹnugbó bí ọwọ̀.
Àṣẹ, àṣẹ,
Gbogbo yín tẹ́ bá wà lókè òkun, ẹ ríire kó wálé o.
àṣẹ o.
Ẹ̀wọ̀n ní òkú ọlọ́nà, wọn ní òkú ọlọ́nà yín gbàjò kan o.
Àṣẹ.
Ẹ̀ka rẹ̀.
Ẹ ṣe bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó jẹ́ pé a kàn ń rò pé kàn jẹ àǹfààní tewétegbò nítorí pé tá a bá níwé àtegbò sí, Ọlọ́run náà ló dá gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó kù bí a ṣe pàdé aláwo re.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sáré káàkiri káàkiri káàkiri. Now, tí àwọn èèyàn bá ní ìṣòro, kí la lè sọ pé ó máa ń fa ogun tàbí ìṣòro wọnú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà?
Ẹ ṣeun. Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún. Kọ́lọ́ọ̀ má gbógun tí ó jà wá, tí yóò borí ẹ̀mí wa, kọ́lọ́ọ̀ má gbé bá wa. Ṣé rí ẹlòmíì kò ṣe èèyàn, kò ròyàn, ṣùgbọ́n ayé adédé mọ́ bínú ẹ̀. Mo máa ń sọ̀rọ̀, ẹ̀mí á máa sọ̀rọ̀ kan, ìtàkùn ọ̀nà ó gbòǹgbò ọ̀nà ó kọ́ni lẹ́sẹ̀ ayàdá ayọ̀bẹ. Ṣé ẹ̀mọ̀ para ayé lè kọ́ni lẹ́sẹ̀ tó ju tàkùn lọ ni, tó ju gbòǹgbò ọ̀nà lọ ni? Kí là á wàá ṣe? Àfi kéèyàn ó múra sọ̀rọ̀ ara rẹ̀ o. Ẹni tí ó bá dẹ̀ ṣòwò jèrè láyé yóò náwó mọ́ o. Ẹ dákun, ẹ bá mi ra ọjà yìí dà, ọjà yìí ṣe kínní nǹkan kan bọ́rọ̀ ayé àràdé láyé, bọ́rọ̀ ayé ṣe wà náà nù. Béèyàn bá ná láláyé, kéèyàn ó tún wá kán la ọlá rẹ̀ ní bí ó ṣe ní relẹ̀. Béèyàn ò sì ní, kó gbìyànjú kó múra sọ́lọ̀ ọ̀rọ̀ ara rẹ̀ ni òun lọ̀rọ̀ ayé. Kéèyàn èèyàn ò ní dúró ná ayé náà ni, lẹ́yìn ayé ayé yìí náà ni lèèyàn ó kú kàn. Kò tí ì sẹ́ni tó sáré lọ sọ́run tó dé rí tó ní ẹ òun ti lọ rọ́ọ̀n báyìí lọ́run ṣe rí. Ayé yìí náà ni gbogbo wa ó ti mọ́ ọmọ láti mọ róòlù bí omi. Kéèyàn múra sọ́rọ̀ ara rẹ̀ náà ni òun ni olóòtú.
Ẹ ṣeun bàbá. Tó tá a bá wá rí àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kẹ́ ẹ lo ewé àti egbò kẹ́ ẹ bá wọn fi wá ojútùú sí ọ̀rọ̀ ara wọn, torí oníkálukú àbí tiẹ̀ lára ni o. Ìṣòro tó oníkálukú ń kojú, abẹ́ aṣọ ló ti ń ta oníkálukú.
Bẹ́ẹ̀ni,
Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa tewétegbò, ẹ bá mi pe nọ́mbà yín táwọn èèyàn bá fẹ́ bá yín sọ̀rọ̀ lórí pé nǹkan báyìí o, àfẹ́kẹ́ bá wọn fi wé àtegbò, ẹ bá wọn fi wá ojútùú sí o.
bẹ́ẹ̀ni.
Kí ni nọ́mbà tí wọ́n lè pè yín sí gangan?
Ẹ̀ka rẹ̀ 091 661
091 61
89
89
59
59
43.
43. Ẹ bá ń tún nọ́mbà yẹn pè sà.
091.
091.
61.
61.
89.
89.
59.
59.
43.
43. Náà gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé wa lọ́wọ́, ẹ má gbàgbé pé ní ìbẹ̀rẹ̀ nọ́mbà yẹn, ẹ máa fi +234 sí o. Ṣe é pé Nàìjíríà nọ́mbà ni +234 91 61 89 43.
559.
59.
43 ló
43 ló gbẹ̀yìn. Ok, ó yẹ jẹ́ ká tún nọ́mbà yẹn pè sà lẹ́ẹ̀kan sí i.
091.
Lẹ́yìn ìgbà tẹ́ bá ti fi +234 sí ẹ̀yìn yẹn wa, ẹ wà kọ 91 61
89.
89.
59.
59.
43.
43. Ẹ ṣe bàbá àjíǹde àrùn máa jẹ́ o. Ẹ ṣe gan ni sà.
Àmì àṣẹ, ẹ ṣe.
Tó ayé gbẹ̀ngbẹ̀, nítorí àsìkò wa, ẹ jẹ́ àdàdo lápá bí tàbí mo rí pé ẹnjìnìá Akínọlá ń try láti wọlé, ẹnjìnìá Akínọlá ń rápálá láti wọlé, ẹ jẹ́ àgbẹ̀ wọlé.
Olóòtú. Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń wọlé bẹ́ẹ̀ ni Mr. Afin náà ń try láti wọlé. Mr. Afin try láti wọlé, ẹnjìnìá Akínọlá náà ń try láti wọlé. Ẹ jẹ́ ká try ká mú wọn wọlé náà. Ká tó parí ètò, agbọ́dọ̀ bò kó rẹ̀ ẹnjìnìá Akínọlá tó.
Ajíbẹ́sí láì.
Ẹnjìnìá kọ òun ni ọ̀rọ̀ yẹn nìyẹn o. Bá a gbé wá nìyẹn, bá wa dá sí o.
Ọ̀dà, ẹ jẹ́ kí n ṣe pápá.
Ah, ẹnjìníà, ẹ mọ̀ ṣe pápápá pápápá yín ló máa ń pẹ́.
Ṣé rí
Ẹnjìníà, ẹ mọ̀ ṣe pápápá.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ jọ, pápápá yín ló máa ń pẹ́.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ mọ̀ ṣe ní ṣókí.
Mo ti gbọ́ alájì. Ṣé rí ìpàdé àwọn àgbààgbà tí ọba Adéyẹyè ẹni ìtàn bàbá nífẹ̀ẹ́ tó ń pè lánàá, ìpàdé yẹn bó ṣe dùn mọ́ mi tó nínú lánàá, ọlọ́ọ̀bá nìkan ṣo ló mọ̀, nítorí ohun tá a ti ń wá wípé kó ṣẹlẹ̀ kó tó di bí pé àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ wọ́n dìde, wọ́n tọwọ́ ìkàbọ̀ fún olóyè Sunday Igboho gbà kó tó di pọ́n mú wọn. Nǹkan tá à ń fẹ́ kó ti ṣẹlẹ̀ nìyẹn. Ní ìsìnkẹ́tẹ̀ ní bó ṣe wà ẹ́, kò sí bí ọmọ ẹ̀dá dàbọ̀ ṣe fẹ́ rí lórí ìlànà yìí tó yóò ní mi o. Orí máa mì. Orí olóyè Sunday Igboho sì ó dẹ̀ ti mì, ó ti fi orí gbá. Ṣé ẹ mọ̀ pé ibi tó ń fi orí gbá yẹn nísìnyí, tó bá fẹ́ kọjá níbẹ̀, wọ́n máa mọ bó ṣe máa bẹ̀rẹ̀, wọ́n máa kọjá níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, wọ́n máa mọ bó ṣe máa kọjá níbẹ̀. Ṣé ẹ rí bàbá wa ẹni ìtàn, wọ́n ṣe pè wọ́n lánàá yẹn, tó dẹ̀ pé ààrẹ Gani Adams síbẹ̀ ní àná, ó dára. Ṣùgbọ́n ìfọwọ́sowọ́pọ̀ ní nǹkan tá a nídìí nílẹ̀ Yorùbá láàrin Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho. Mò ń sọ ọ̀rọ̀ kan, Alhaji Hamzat Quadri, kò ń ṣe owó ní olóyè Sunday Igboho wá lọ sí ibẹ̀, kò ń ṣe ọlá, kò ń ṣe ipò ló wá lọ sí ibẹ̀. Ọ̀gbẹ́ni yìí, èmi tí ó ti pẹ́ tí èmi ti mọ̀, mo sẹ́dẹ̀ nínú voice note lánàá. Àwọn ọba tá a ní nílẹ̀ Nàìjíríà, kí ọba wa ní Ifẹ̀, ọba Adéyẹyè ẹni ìtàn, kí wọ́n dìde kó wá bá wa ṣiṣẹ́ lórí gbogbo ọba tó ń bẹ ní ilẹ̀ Yorùbá pátápátá, nítorí àwọn ọba kan wà tó jẹ́ àwọn ọba oníjésù, àwọn ọba ànábì Muhammad. Àwọn ọba yẹn wọ́n ń kó bá wa nílẹ̀ Yorùbá. Ẹni ọba tó bá mọ̀ pé òun ò ṣetán láti jọba, tó jẹ́ pé ọba Jésù ni, kó lọ sí Jerusalem, kó lọ gba díẹ̀ kó tó bá ní ipò òun fẹ́ jọba ẹ̀yìn ànábì Muhammad, kó lọ sí Saudi náà. Kó jẹ́ náà ọba ìgangan, àwọn gan ló ń kó nǹkan burúkú wọ̀lú. Tó bá lè bá wa ṣe kó jẹ́ kó yé wọn, irú ọba bíi irú àwọn Aláké yẹn, Ọọ̀ni Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, ẹ wo ọba Tẹ́jú Oṣó tó ń bẹ ní Abẹ́òkúta ẹ̀, ọba ní ọba yẹn fa, èmi ò lè parọ́ fún yín. Nísìnyí bó ṣe pè wọ́n yẹn, kó bá wa sọ ọ̀rọ̀ ẹ kó yé olóyè Sunday Igboho, kó dẹ̀ yé ààrẹ Gani Adams, nítorí gbogbo nǹkan ààrẹ Gani Adams bíi contract, bíi contract, bíi contract ni. Tá a bá dẹ̀ ní pé ká fi contract ṣe, ó dà, ẹ wo ọ̀rọ̀ tó jáde ní nǹkan bíi ìjẹrin bíi ìjẹta yìí nísìn.
Wípé kí àwọn ọba, kí gbogbo ọba kó dìde kó lọ wá 20 billion wá. Owó kíni? Àmọ́ bóyá ṣe mí tiẹ̀ lóòótọ́, bóyá kò gbé ọ̀rọ̀ ẹ̀ social media ni, but a rí píṣọ̀ lóòótọ́. Kí ló dé? Ibo làwọn bá ti fẹ́ rí 20 billion? Tá a bá ti tẹ̀ ní pọ̀tẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ǹjẹ́ wọ́n ṣetán láti fọ ilẹ̀ Yorùbá mọ́? Ìjọba ṣe ní pé ohun tí olóyè Sunday Igboho kàn wá nílẹ̀ Yorùbá lápapọ̀ wa kò kọjá nǹkan méjì: ṣẹ́rí peace with harmony ní nǹkan tó ń wá fún oníkálukú wa. Àwọn bí mo ṣe wà, mo ní area brother, mo dẹ̀ ní blood brother gangan tó wà nílùú Amẹ́ríkà. Daddy really wà fẹ́ wálé about 6 years ago nísìnyí to 5 years ago. Ẹ̀gbọ́n yẹn ó yarí kanlẹ̀ ni kó tó di bí pé ọ̀rọ̀ bàbá Abọ́rọ̀dé tó ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin tó tún ṣẹlẹ̀ nílẹ̀ ní ètò tí wọ́n tún pa nípínlẹ̀ Ọ̀yọ́ ńbẹ̀ ńgbà yẹn. Ẹ̀gbọ́n yẹn láti ìgbà yẹn, ọdún kẹrin tí ń pè ó ti ń pè lọ́sìn sẹ́gbọ̀n yẹn ò tí wá sí Nàìjíríà. Iṣẹ́ tó sì rán mi, ilé kẹrin yẹn tí mo ṣe ń kọ́, adáwọ̀ ilé yẹn dúró di bí mo ṣe ń sọ yìí ni. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ló sà.
À ń gbọ́ yín dáadáa.
Tó gbogbo àwọn nǹkan yẹn ló jẹ́ kí àwọn ẹni ẹ̀kọ́ jókòó sọ̀hún. Ìlú Amẹ́ríkà, ìlú London kẹ̀dẹ̀ ni kò dàbí bí ìlú Nàìjíríà wa. Ní tí wọ́n jókòó tí wọ́n ṣe yẹn, kí wọ́n jọ ọ́ wọ́n bá wa bá ọ̀pọ̀lọpọ̀ ọba sọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọba ló padà da olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ ọba ní ilẹ̀ Yorùbá ló padà dà wọ́n. Ṣùgbọ́n kan tí ọba Ilé Ifẹ̀ padà wá ṣe báyìí nísìnyí, kódà ó dá mi lójú wípé ọ̀rọ̀ ẹ máa níyànjú. Ibi tí olóyè Sunday Igboho ti fi orí gbá tẹ́lẹ̀, wọ́n máa mọ bó ṣe máa bẹ̀rẹ̀ nísìnyí kó tó kọjá níbẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun sà.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́ ọba aláàánú kó fún ọ ní oore ọ̀fẹ́ mi gígùn àtàlàáfíà ara. Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹnjìnìá Akínọlá. Ẹni pé ìgbà tẹ́ ẹ̀ ṣe ní ṣókí sìn, ìgbà tẹ́ ẹ̀ ṣe ní ṣókí, ẹgbẹ́ tètè kú. Ẹ dákun, ẹjọ́, tẹ́ bá ti wọlé sórí ètò, ẹ mọ̀ mọ̀ ṣe é ṣókí, kẹ́ẹ̀kan sọ pé à ẹ máa jẹ́ kó gún o.
Ẹ̀yin brọ́dà mi tó wà ní ṣé London náà wà ní
Amẹ́ríkà, Mr Abdullahi.
Ẹ Mr Abdullahi ní Amẹ́ríkà, wọ́n máa gbọ́ mi báyìí ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ní kí n rọ máa sọ̀rọ̀ láàrin 3 to 4 minutes. Mo ti gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ẹ ṣeun sà. Síbẹ̀síbẹ̀ náà, ẹnjìníà, ìṣẹ́jú 6 lẹ́nu. Ayé wẹ̀wẹ̀ ẹ̀rí kí bá a ṣe mú ẹnjìníà Akínọlá ń dà.
Olóòtú. Bẹ́ẹ̀ni.
Ẹnjìníà, ẹ bá wulẹ̀ ṣe ń ṣókí, ẹ fagùn.
Bẹ́ẹ̀ni.
Torí ṣókí yìí ìṣẹ́jú 15.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ̀yẹ́ ẹ̀jọ̀, ẹ jẹ́ ká dákọ̀ yẹn dúró lápá bíbá nínú ètò wa mi tó ń bọ̀. Ẹ máa Mr. Àfin náà tó rápálá wọlé. Mr. Àfin, tọ̀dọ̀ yín yẹn, ṣókí ni kẹ́ ẹ ṣe o.
Ẹ káàsán, arájì.
Ṣókí ni kẹ́ ẹ ṣe léyìí o.
Ah, ọ̀gá, ẹ kátàrí ṣe lókì. Ọ̀bọ̀dá kùlẹ̀ sọ pé tókì ẹ máa ń bà wọ́n lẹ́rù. Aláàjì kan tí ń fẹ́ sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà tí Tinubu sọ pé kí cement padà sí normal price.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ní the whole world, kò sí ìlú tí Ọlọ́run bless tó Nàìjíríà. Mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà láti sọ. Kò sí ìlú tí Ọlọ́run bless tó Nàìjíríà. Oorun ò pọ̀ jù, atẹ́gùn ò pọ̀ jù, kò sí nǹkan tá a gbìn tí kò wù. Bọ̀ àwọn olórí olórí burúkú lọ́lọ́run fún wa. Tọ́lọ́ bá tẹ̀lé wo ọjọ́ kan kó tiẹ̀ kí ogun wọn sùn kó má jì ká tún olórí mi yàn. Olórí ni problem Nàìjíríà. Ṣe rí nígbà tí mo wà school, àwọn Yorùbá tí a máa sọ fún wa pé tó bá fi akọ èpè ṣépè fún yàn, abo èpè la máa fi ń wò. Nígbà tí everything cost báyìí ní Nàìjíríà, tí ẹ pé àti jẹun problem ni, why tí wọn ò ṣí border? Ok, ẹni dọ́là ti já wálẹ̀, bọ̀ àwọn tó sì ń tajà, wọ́n sì ń ta ní high rate. Tẹ́ bá ṣí border, gbogbo border tó wọ Nàìjíríà, tẹ́ bá ṣí, tí oúnjẹ ń wọlé from different angle, ok, àwọn tó kó sílẹ̀ ìgbà yẹn kọ́ má tà mọ́. So solution á jẹ́ pé àwọn tá à ń pè lólórí wa yìí gan, wọ́n ń benefit ní border tó ń tì yẹn. Tí wọ́n bá rí benefit ń bẹ̀ ni, wọn ò ní máa tì. Gbogbo nǹkan wọn ẹ̀ẹ́dẹ̀ tún sí border. So gbogbo Nàìjíríà ti pàdé rẹ̀ ní ó kéré sí border lẹ̀ kó jẹ́ máa wọlé from different countries, kí everything máa wọlé from different countries. So tó bá pọ̀, àwọn tó hàbọ̀ ẹ̀ sílé, wọ́n wà force láti tà jáde ní cheaper rate because wọn ò ní fẹ́ kó bàjẹ́.
Bọ̀ wọn ò ṣe yẹn, ọ̀tọ̀ nìkan tó ń ṣe. Ok, wọ́n ní kí cement padà sí normal price. Ẹ dẹ̀ wá facilities, ẹ wá nǹkan tẹ́ pẹ́ lè fi ṣe ní another way round. Ṣó máa wálẹ̀ ni? Ẹ máa gbéra mọ́ra, ẹ máa sọ lórí ẹ máa pẹ́ ti sọ, ẹ ti sọ, still kò ní wálẹ̀.
Point gidi lẹ́fà.
So ìyẹn nípa tiwọn. Ẹ wá wo nípa ọ̀rọ̀ àwọn meeting náà lọ́balọ́ba ṣe. Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe, tó pé ọ̀tọ̀ ni pé ká sọ, ọ̀tọ̀ ni pé kó ṣeé ṣe. Ṣẹ̀rẹ́ àwọn bàtà nílẹ̀ Yorùbá, alábọ̀dé ló pọ̀ nù wọn. Tí Sunday Igboho bá dé pé òun fẹ́ ṣe, tí kẹta náà sọ pé òun fẹ́ support, àwọn fẹ́ ṣe, ṣé àwọn ọba, àwọn lọ́ba lọ́ba tó ń jẹ́ ń di ìbàjẹ́, ṣọ́ máa jẹ́ kó ṣeé ṣe? Àwọn lọ́ọ́ máa polè kó wá jà, àwọn lọ́ọ́ máa polóko wá mu, àwọn lọ́ọ́ máa ní agbọ́ ti yín o, Sunday Igboho yẹn ṣe o. Àwọn lọ́ọ́ máa sọ fún wọn pẹ̀lú jẹ́ pé wọ́n ti ń bọ̀ lọ́la o, ibi náà máa gbà wọlé o. So ṣé bí nǹkan tá à ń fèsì Boko Haram náà nìyẹn nínú Nigeria Army Force? Àwọn ọlọ́wọ́ fún Boko Haram ní intel, àwọn Nigeria Army wọ́n ṣe máa wá attack wọn kó àwọn ọlọ́mọ tó dé, wọ́n ti dé ambush sí wọn, wọ́n ti pa wọ́n pàpà. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí nìyẹn. Àwọn aríjẹ́ ń di ìbàjẹ́ ló yẹ kí Nàìjíríà ẹ̀kọ́ ètò tó dé yìí náà. Tẹ́kọ̀ ṣeé ṣe ni kí gbogbo ọlọ́ba lọ́ba àti ọba tó wọn slippers o, àti ọba alájẹ o, àti ọba oníkẹ̀mbẹ̀ o, kí gbogbo wọn kí wọ́n múlẹ̀ ìmúlẹ̀ gidi ni pé ẹni tó bá dalẹ̀, kí ògùn bẹ lórí dànù. Ìgbà yẹn á ṣeé ṣe bọ́tọ̀ tó bá kàn fọ ẹnu sọ yìí, ẹgbọ̀n bẹ́ẹ̀ kí n tọ̀ yín, àwọn ọba ilẹ̀ Yorùbá, alábọ̀dé ló pọ̀ nu wọn, kò ní ṣeé ṣe. So nǹkan tí mo ní kí n ṣókí, kí sáré ṣe ṣókí.
Ṣókí náà ni.
Business program.
4 minutes, ṣókí.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe gbọ́dọ̀.
Yes sir, ẹ ṣeun. Tó ẹja máa lọ ní báyìí, ẹnu next program á tún máa pàdé nìyẹn. Tó ayé gbègbè, ẹ dágbére fáwọn ìka máa lọ.
Ẹ à ń dágbére báyìí lágbára Ọlọ́run, a ò ní dágbére lé kú lọ́wọ́, a ní dágbére lé àrùn lọ́wọ́, a ní dágbére lé òṣì lọ́wọ́ láṣẹ Èdùmàrè.
Àmín,
Ẹ lẹ́ẹ̀kan sí, ká máa kọ́ ẹ pé àpò oṣù tuntun. Ẹ ibi làwọn gbà lọ́lé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá ọmọ alágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀, àti lórúkọ Àdùfẹ́ Akéwì là ń kí yín pé ire o.
Ire kàbìtì. Tó ẹ ṣì wẹ̀yìn olólùfẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé